Ọ̀pọ̀ àwọn èèyàn, pàápàá àwọn olóṣèlú àti àwọn ará ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n ń retí kí mínísítà ọ̀rọ̀ iná lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyún Olóyè Adébáyọ̀ Adélábù, ẹni tọ́pọ̀ èèyàn mọ̀ sí Pẹ̀ǹkẹ̀lẹ̀mẹ́sì, kó kọ̀wé fipò sílẹ̀ gẹ́gẹ́ bí mínísítà ọ̀rọ̀ iná mọ̀nàmọ́ná lórílẹ̀‐èdè Nàìjíríà ní ọjọ́ tó gbẹ̀yìn oṣù kẹta ọdún tí a wà yìí, ìyún èyí tí í ṣe ọjọ́ Ìṣẹ́gun tí í ṣe ọjọ́ Tuesday ọ̀sẹ̀ yìí, ìyún ọjọ́ 31 nínú oṣù kẹta ọdún yìí, the 31st of March 2026. Ṣùgbọ́n tí Pẹ̀ǹkẹ̀lẹ̀mẹ́sì tó kọ̀ tí kò kọ̀wé fipò sílẹ̀ o, tó sì jẹ́ pé eléyìí ló jẹ́ kàyéfì fún ọ̀pọ̀ àwọn olóṣèlú àti àwọn ọmọlẹ́yìn ẹ̀ pé kí ló ń ṣẹlẹ̀ gan-an, nítorí pé gbogbo wọn ti gbàgbọ́, wọ́n sì ti lérò wípé Pẹ̀ǹkẹ̀lẹ̀mẹ́sì yóò kọ̀wé fipò sílẹ̀ láti díje du ipò gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ ní ọdún tí ó ń bọ̀. Ẹ rántí pé látọdún 2019 ní Pẹ̀ǹkẹ̀lẹ̀mẹ́sì ló ti ń díje du ipò gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́. Ní abẹ́ ẹgbẹ́ òṣèlú APC ló ti díje, ṣùgbọ́n tó lulẹ̀ lọ́dún 2019. Nígbà tó sì di ọdún 2023, inú ẹgbẹ́ òṣèlú Accord Party ni ó ti díje, tó sì ti jẹ́ pé olùdíje tó lù ú ní ọdún 2019, ìyẹn gómìnà Ṣèyí Mákindé, ni ló tún lù ú lẹ́ẹ̀kejì lọ́dún 2023, kó tó wá di oṣù kẹwàá ọdún tí ó kọjá tí Adébáyọ̀ Adélábù tó kéde wípé òun yóò díje du ipò gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ ní ọdún tó ń bọ̀. Ṣá o, gẹ́gẹ́ bí òfin ètò ìdìbò tuntun tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó ṣẹ̀ṣẹ̀ buwọ́lù, gbogbo àwọn tó bá di ipò òṣèlú mú, yálà ní ìpínlẹ̀ tàbí ní ìjọba àpapọ̀, wọ́n gbọ́dọ̀ kọ̀wé fipò sílẹ̀ ní ọjọ́ tó gbẹ̀yìn oṣù kẹta ọdún tá a wà yìí, ìyẹn the 31st of March 2026, tó sì jẹ́ pé gbogbo èèyàn ní ojú wọn wà lára Adébáyọ̀ Pẹ̀ǹkẹ̀lẹ̀mẹ́sì pé ọjọ́ Tuesday ọ̀sẹ̀ tí a wà nínú ẹ̀ yìí ní bàbá náà yóò kọ̀wé fipò sílẹ̀ láti lè lọ gbájúmọ́ èròǹgbà ẹ̀ láti di gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́. Ṣùgbọ́n ṣá o, níṣe ni Adébáyọ̀ Adélábù Pẹ̀ǹkẹ̀lẹ̀mẹ́sì kò máa kọ̀wé fipò sílẹ̀, bó tiẹ̀ jẹ́ pé ìròyìn kọ́kọ́ jáde lórí ẹ̀rọ ayélujára pé bàbá ọmọ bíbí ìlú Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́ náà ó ti kọ́kọ́ kọ̀wé fipò sílẹ̀, ṣùgbọ́n tí agbẹnusọ Ọ̀gbẹ́ni Bọ́lájí Túnjí tó padà pariwo síta pé irọ́ o, ọ̀gá òun kò kọ̀wé fipò sílẹ̀. Ǹjẹ́ kí wàá ní àṣírí ìdí tí Adébáyọ̀ Adélábù tí ò fi kọ̀wé fipò sílẹ̀? Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ yìí pé nítorí pé ọkùnrin náà kò tí ì rí ìdánilójú gbà láti ọ̀dọ̀ ààrẹ Bọ́lá Ahmed Tinubu pé òun gan ni wọn yóò fòǹtẹ̀ lù láti di gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ lọ́dún tó ń bọ̀, tí ó gba tíkẹ́ẹ̀tì gómìnà ẹgbẹ́ òṣèlú APC, ni ò jẹ́ kó lè kọ̀wé fipò sílẹ̀. Ẹ rántí pé Sẹ́nitọ̀ Sharafadeen Alli ni wọ́n ní àwọn alágbára kan fẹ́ kó gbé gómìnà nínú ẹgbẹ́ òṣèlú APC. Eléyìí sì náà ló ń ba Pẹ̀ǹkẹ̀lẹ̀mẹ́sì lẹ́rù tí ò fi tí ì lè kọ̀wé fipò sílẹ̀, kó má bàa di pé yóò kọ̀wé fipò sílẹ̀, yóò wá pàdánù nǹkan méjì, ìyẹn ipò mínísítà àti ipò gómìnà tó ń lé àti.